Kàkà. Ẹ̀yin ìyá mi ò sọ̀rọ̀ mọ́ nìkan ooo. Mo fẹ́ kẹ́ kà mọ́ mọ́ òòṣà, kẹ́ sọ wọ́n dé òòṣà, kó máa bọ́ òòṣà jẹun, kó máa bọ́ òòṣà gbé. Ògún wọn ti bá ọ múlẹ̀ lónìí o. Kọ́wọ́ ayé má ṣe bà wọ́n, kí ìbọn ayé má ṣe bà wọ́n. Ògún má ṣe fi ẹ̀jẹ̀ wọn wẹ̀. Ilẹ̀ wọ́n ti bá ọ múlẹ̀ lónìí o. Káyé má ṣe fi ẹran wọn yílẹ̀. Ilẹ̀ wọ́n bá ọ múlẹ̀ lónìí. Má ṣe lanu kó o gbà wọ́n lójijì. Gọlọ́ngíní ladìyẹ tó kó ìmọ̀ bọ̀. Gọ̀lọ̀lẹ́ ó máa lọ, gọ̀lọ̀lẹ́ ó máa bọ̀. Ọ̀rọ̀ yín ti wá di ọ̀rọ̀ abẹ́rẹ́, torí abẹ́rẹ́ yín ó máa lọ kójú òkun tó dí. Ẹ gbà. Gbogbo yín pátá ní kẹ́ ẹ mú bẹ́ẹ̀. Àyún lọ, àyún bọ̀, ẹ máa lọ láyọ̀, ẹ padà dé láyọ̀. Ẹ̀yin lè máa máa borí àwọn ọ̀tá, ọ̀tá ò gbọ́dọ̀ borí yín. Àgbo boríborí lẹ̀ mú.
Get down! Your hands on the floor! You get your hands up! Move it! Move it! Move it! Drop the bag! I'm going you down! Feel it!
Bá ṣe mistake lórí sókè máa fọ́ yín lórí dáadáa.
Pack everything, everything. Calm down, calm down, calm down. Pack it, pack it, pack it. You are a thief! You are a thief! You are a thief! Give me the money! Bastard! Pick it, pick it. Mommy! What is in the garden? Mom! Move it!
Movement.
Move it, guys. Movement!
Movement, guys. Movement, guys.
Move, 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 move. Who wants Suzu? Ta ló fẹ́ kúnu yín kó yọjú? Ta ló yìnbọn?
Shut up!
Ẹjọ́, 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 ẹjọ́.
Ìwọ ló yìnbọn? Kí ló dé yọ?
Kébì kébì, àtàtì ni.
Assassin yẹn ló dẹ̀ máa pa ẹ́. Let's go, guys. Move it.
Ó yà ọ́ lẹ́nu wípé ìbọn arákùnrin ọ̀hún dún. Dandan ni kó dùn, torí òun náà ò dúró lásán. Ó dira wá ni, àmọ́ ó máa máa dùn ni, kò lè fìgbà kankan bà ọ́, torí ìwọ fúnra rẹ lákọlò wà bí ìbọn. Àmọ́ ṣíṣe kù o. Bẹ́ẹ̀ ni, a gbọ́dọ̀ rú ọ lágbára kún agbára kí irú nǹkan báyìí kó mọ̀ tún ṣẹlẹ̀ mọ́.
Ẹ ṣeun yèyé.
Ó ní láti wá ọmọ òkókó mẹ́ta.
Ọmọ òkókó mẹ́ta?
Àbó ò lè rí.
Ọkùnrin àbóbìnrin?
Èyíkéyìí tí ò bá jẹ́.
A máa wá náà ni. Àwárí lobìnrin wá nǹkan ọbẹ̀. A máa rí. Let's move it. I've sorted it. Yes.
Hello, students. So you can remind us of our last topic? Ada.
Our last topic was irregular verbs.
Irregular what? A round of applause for her. So you can give few examples of irregular verbs. Ah, you. You. You don't know. What about you? You don't know too. Daraya, bail us out.
Some examples of irregular verbs are run, cut.
A round of applause for her. Now let me tell you something. You are actually brilliant. The only problem is that you guys are not working towards your brilliancy. You need to work hard and work smart so that you can be as brilliant as you ought to be. You are all brilliant here. Now, a round of applause for yourselves. So our today's topic will be regular verbs. What did I say?
Regular verbs.
How are you?
Daddy, good. Welcome, sir.
Báwo ṣe wọ́n lè kíyàn tiẹ̀? Ẹ dúró síbẹ̀ yẹn ń wò mí.
Wọ́n mi ò fẹ́ wàhálà o, mi ò fẹ́, ó tún ti dé o, kó tó ró dẹ́dẹ́ tó kàn dúdú. Adáńtà má dàn lé kí mo fẹ́ kí lára ẹ̀.
Ṣé o normal, ṣé o wà okay? Ṣé o mad ni? Ṣé o mad ni? Are you okay? Are you okay? Èmi ò bá sọ, ó jẹ́ ìjà mi. Kí ló ń bá bẹ́ sọ̀rọ̀ máa gbọ́? Are you?
Ìrìn àjò ayé mi. Ìrìn àjò ayé mi o. Ìrìn àjò ayé mi. Ó kọjá àfẹnusọ.
Daddy!
Ìrìn àjò ayé mi. Ìrìn àjò ayé mi o.
Sanmi, Mọ́bọ́lá, ẹ má bínú pé mo dúpẹ́ mi, mo fẹ́ràn ohun tí ó di. Ṣùgbọ́n kò yé mi, mi ò dùn, kò yé mi rárá. Torí bí àlá ló ṣe rí lójú mi pé kí ni Ọlákúnlé lè wò títí títí tí ta ló sàsí Ọlákúnlé, ìdíwọ́ ló dì í. Ọlákúnlé àtìyàwó ẹ̀ ṣe máa ṣe wọ́n ṣe ṣe wọn. Tó ń bá ti èrò tèmi, wọ́n ro ti kọ̀ọ̀kan nu wọn, wọn lè ro tọmọ kékeré torí rárá. Wọ́n dá sílẹ̀ tó ń sìn. Ọ̀rọ̀ ẹlẹ́sẹ̀ méjì lára wọn dá sí o. Torí dára náà mo ṣe wá pè mí. Torí gbogbo inú lẹ́mọ bí mo ṣe wà. Ilé ojú ọ̀rọ̀ ayé sọmọ́. Ọmọ méje, bàbá mẹ́rin, gbogbo ẹ̀ náà ti dà lé mi láyà. Ṣé bẹ́ẹ̀ náà ni màá tún ní kí n mú dára lọ ni? Inú yàrá méjì tá a manage. Màá dánmọ́lẹ̀, màá ti jámájámá lọ títí tó lọ. Ọmọ ọlọ́mọ tó jẹ́ pé lùgbà tí gbà mo ti fẹ́ ṣe. Ọmọ ṣe wò pé ó tó máa pẹ́ ká tètè yanjú ẹ̀. Ẹ mọ́ Bọ́lá, obìnrin ni ẹ́, kó máa bá mi mú dára lọ.
Àǹtí mi, ẹ̀yin náà mọ̀ wípé èmi gangan alára mi mò ń jámàjàmà káàkiri. Ọmọ ẹ̀kọ́ṣẹ́ ni mí. So kò sí bẹ́ẹ̀ mi ṣe fẹ́ mú Dára sọ́dọ̀. Kò sí nǹkan lọ́wọ́ ti tèmi náà. Mò ń kiri ká ni. Ẹ̀yin náà wá dúró mi kí n má ti mà rí. Ṣé nǹkan lè wà lọ́wọ́ mi kí n má ti mà rí? Kò sí nǹkan tó fẹ́ ṣe sí o.
Ẹ ò, àǹtí mi, èyí tó ṣẹlẹ̀ yìí, ó yé Ọlọ́run. Ọlọ́run dẹ̀ lè jẹ́ ká rírú ẹ̀ mọ́.
Àmín.
Ọlọ́run jẹ́ ká rí bànújẹ́ mọ́ fún ẹbí wa. Nípa ti Dára, ẹ jẹ́ kó máa bọ̀ lọ́dọ̀ mi. Ẹ ní láti dúpẹ́ lọ́wọ́ mi, àbí? Ṣe bí ọmọ àbúrò mi ni. Kódà tí àwọn òbí ẹ̀ bá wà láyé, tí bá sọ fún pé fẹ́ kí Dára máa gbé lọ́dọ̀ mi, wọ́n á gbà náà. Jíjẹ mímu ẹ̀ ìrọ̀rùn ni. Àti pé èmi tẹ́ ẹ̀ wò iná, ìyàwó mi ò kúkú sí pẹ̀lú àwọn ọmọ wọn sí Nàìjíríà. So let her come to me. Eh? Dára, pẹ̀lẹ́. Sorry, eh? From now on, you'll be living with me, okay? Pẹ̀lẹ́. Everything will be fine. Má ronú mọ́.
Ìrìn àjò ayé mi.
Dara.
Oh, come on.
How are you?
I'm fine, thank you, sir.
How was school today?
School was very fine, sir.
Have you eaten anything?
Yes, I've eaten rice.
You want your rice every fine. Not to call me or first check that for.
Kọjá àfẹnusọ. Ìrìn àjò ayé mi. Ìrìn
Dara. A beautiful girl. Are you running? Come closer.
Please, don't do this again to me, please, please.
No, no, shut up. Don't do what? Bring yourself here. Come here. Come. Up. Yeah! Yeah! Ah! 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 Yeah. Ah!
Ìrìn àjò ayé mi. Ìrìn àjò ayé mi o. Oh, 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 ìrìn àjò ayé mi. Ó kọjá àfẹnusọ. Oh, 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 ìrìn àjò ayé mi. Ìrìn àjò ayé mi o. Ìrìn àjò ayé mi. Ó kọjá àfẹnusọ. Òjò tí ń pagún mi bọ̀ ọjọ́ pẹ́. Ojú mi ti rí tó. Nígbà tí kò sólùrànlọ́wọ́. Bàbá kò sí, ìyá kò sí mọ́. Kóríwá máa jẹ́ àfìyà ṣayé. Mo lójú mi rí tó. Kò sẹ́ni kankan tó fẹ́ ní dénú. Ìmọ̀ ara wọn nìkan ló ń bẹnu wọn.
Jíjí tí mo jí, mo bá igúnnugún lórí ewé tó ń dífá tiwọn ìṣáká ìṣáká. Jíjí tí mo jí, mo bá àkàlàmàgbò lórí ọ̀dàn tó ń dífá tiwọn ìṣàká ìṣàká. Jíjí tí mo jí, mo bá àwọn ìyá mi òṣòròmọ̀nìgà tó ń dífá tiwọn ìṣáká ìṣáká, tó ń dífá tiwọn ìṣàká ìṣàká. Mo wá nítorí kí lẹ ṣe ń dífá? Wọ́n nítorí ajíporí ẹni síbi ni. Ǹjẹ́ ọmọdé ló bá ń porí rẹ níbi? Ìgbé rárá làrá ń ké wọlẹ̀, ìgbé rárá. Àgbà ló bá ń porí rẹ níbi? Ìgbé rárá làrá ń ké wọlẹ̀, ìgbé rárá. Ó dáa. Gbà. Máa jẹ́. Máa jẹ́. Tó o bá ṣe tán, ń bá ọ ṣètò fìtílà márùn-ún. Ìkọ̀ọ̀kan fìtílà yìí ló máa dúró gẹ́gẹ́ bí orísun agbára fún gbogbo yín. Fìtílà yìí ò gbọ́dọ̀ kú o. Sọ̀rọ̀ mi yọ. Bóyá máa jẹ́ ní kíákíá. Ó ń kàn ọ́ lára láìpẹ́.
Fojú di wá fojú di kú. Ẹni fojú di wá fojú dàrún. Ẹni fojú di wá fojú di kú. Ẹni fojú di wá fojú dàrún. Àwa lóbìnrin tó jákùnrin lọ. Bàbá dé yín lálejò ẹ fèrè gé.
Bá ṣe kó wálé àbí kó dúró bẹ́ẹ̀? Ẹ tí ì sọ pé kí n jókòó, ìjọba tó sọ pé kí n jókòó làwọn jókòó. Bàbá, breaking news lèmi mú wọlé o. Ẹ bá àti a ti ń fojú sáré tipẹ́tipẹ́ yẹn, informant tó kó ayé mi pé ó ti wọ̀lú. Ó sọ fún mi, mi ò kọ́kọ́ believe, wọ́n á lọ fojú mi gan ní ẹ̀ gangan, ó ti wọ̀lú lóòótọ́. 100.
Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé wàá arrange àwọn boys lálẹ́ yìí, a máa mẹ́sì alẹ́.
Ìsà ó ti lọ. Èmi ò kí ń ṣe àwọn eléyìí, pure ògógóró làwọn máa mú owó fílẹ̀ bàbá.
Now showing on Yoruba Premium Plus.
Wọ́n gbẹ́ kòtò sílẹ̀.
Kí ló pa lẹ́rìn?
Pásọ.
I need to take my leave.
Wọ́n gbẹ́ kòtò sílẹ̀.
Ọlọ́run ní àwa pẹ̀lú ẹ.
My God! Ṣé gbogbo nǹkan tó sọ true? So nǹkan tó sọ bí mo ṣe bá lọ nìyẹn, Tọ́lá. But the last time I checked, you are supposed to be a pastor. Ṣé nǹkan tó ń kọ́ àwọn ọmọ church ẹ nílé?
Iṣẹ́ èṣù ni.
Èṣù ló dẹ̀ bá bá yí ẹjẹ́ bí lónìí. Ẹ lẹ́yìn tí ẹ sọ ìwọ lè sọ pé sí ìwọ lè sọ pé sí ogun náà bẹ̀ ṣe ogun náà bẹ̀ ṣe olórí kúkú ti sá.
Kí ni ó ṣẹlẹ̀ lónìí? Ah! Daddy, ẹ ra sa o, ẹ kú sí olú. Daddy, ẹ gbé mọ́tò ni. Daddy! Ẹ wò dá wàhálà ká mọ́ parọ́. Daddy ní kúkú ń bọ̀ lábẹ́ o. Àwọn fásọ ìgbé nǹkan ara o.
Kàmọ́, ẹ tó jáde sí da.
Ẹ ó jáde ṣùgbọ́n kò jáde tán.
Kàmọ́, ó jáde kò jáde tán.
Bẹ́ẹ̀ni sà.
Èèyàn wọ aṣọ wọlé, ó rí ìhòòhò jáde, ó lè jẹ́ kó lọ Kàmọ́.
Èmi rò pé freestyle jáde.
Àwèrè wà ní ẹ̀jẹ̀ o. Ṣé security dẹ̀ ní àbí kẹrù má jẹ́lé? Kàmọ́.
Rárá sà, ó ní tèmi náà fi filẹ̀ kó lọ. Ó lọ ni kò lọ tán. Mọ́tò rẹ̀ rèé. Àwọn mọ́tò ìgẹ́gẹ́ jù wọn lọ.
Ó tẹ̀ ti dà bẹ́ẹ̀. Mọ́tò lórí burúkú ẹ̀ lélẹ̀. Ó ti dà. Ju táyà mẹ́rẹ̀ẹ̀rin sílẹ̀. Tí mọ́tò ìbá kúrò níbí Kàmọ́. Tí mọ́tò ìbá kúrò nílé yìí, tí wọ́n fojú ẹ̀rí ṣá.
Kò lè kúrò.
Ọ̀rọ̀ bọ̀ wá bá wọn. Jọ̀wọ́ ló ń sì tó wà nílé.
Ìjà náà sun mọ́tò ni.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Ìfẹ́ ṣì eré, ìfẹ́ ṣì eré, ìfẹ́ ti jojú ẹ rí, wọ́n ti jojú mi rí, tọ́parọ́ fún ẹ rí, tọ́gba pátáǹkì ẹ rí, ìfẹ́ ti dé bá òṣì, dáfíìsì jojú bẹ́lá, ṣòtì kéré, tọ́nà ké fún ẹ rí, ṣòtì lajú ẹ sílẹ̀, títà lùbọ́ máa kó sí, tó tó ṣe bí òwe, tó tó dorí gòbé, tó bá lù káyà máa ń ta bọ̀dá lukú, lukú lẹ́gbẹ́, lukú lẹ́gbẹ́ lukú, tó parọ́ fún ẹ rí, tọ́gba pátákì ẹ rí, náyà o, náyà o, nànàkínà, nànànànàkínà nà, tó tó ṣe bí òwe, tó tó dorí gòbé, láti fà ẹ́ sáré, ọ̀rọ̀ burúkú tòun tẹni, yóò ti lajú ẹ sílẹ̀, títà lùbọ́ máa kó sí, dábìsì jojú bẹ́lá, ìfẹ́ ti jojú ẹ rí, wọ́n ti jojú mi rí, tọ́parọ́ fún ẹ rí, ṣáma mi lọ, ṣáma mi lọ, ìwọ ṣáma mi lọ, ẹ̀fọn tó bá lẹ́pọ̀n ni, kò ṣe fi yá máa pa, dàpápá wọlé tóró, ọmọ tí yóò ṣe fi pa, kò ṣe fi fẹ́ kún pa, bẹ́ẹ̀ni kó má mú gbọ́ mú gbọ́, ṣọmọ Dr. Brown ló ṣe visa, àṣìṣà ọ̀ṣọ́ àlà, àgbàbọ́lá, tímọ́tímọ́ ọ̀sáínà, Ayọ̀lábí ní Canada, ultimate caterpillar, ọtí cash, alọ́ba fresh, èmi ìdánkidan, ìdánkidan máa kìdán, dátì ẹ̀ mọ́, òṣùpá ọba orí, tímọ́tímọ́ ọba àdán. Akéde bísíbà, ọ̀gbẹ́ni dátì ẹ̀ mọ́, kó má lọ kábàámọ̀, tó ti fẹ́ pàṣáyò.
Tó o bá ṣe mistake kó bẹ́ẹ̀, màá fìbọn ìfún ẹ ló dànù. Open the gate! Open! Move! Move!
Stop. Stop. Stop.
Stay there.
Ẹ jọ̀ọ́.
Farabalẹ̀, farabalẹ̀. Like I said, I'm not here to harm you. Tó bá ti cooperate pẹ̀lú wa. Ṣówó tó wà bẹ́ẹ̀ yẹn complete?
Ó complete.
Bullet, confirm the money.
Mama.
Jọ̀ọ́, please. Please.
Ìdán mi.
How far?
Ẹrù wà ń bẹ̀.
100.
Confirm.
Oya, let's move it, pack it. Tó o bá gbórí sókè, bá fìbọn fọ́ orí ẹ o.
Yeah.
Ojúbolẹ̀.
Sorry.
Tó o bá make noise. Tó o bá pariwo. Ikú dé o.
Ajé, ó máa ń jẹ́ kí n high. Highness tó tó yẹ o sì, àní kí n ṣáà tiẹ̀ máa rí owó. Kí n máa rí pé nǹkan tá a ṣiṣẹ́ fún lélẹ̀ iṣẹ́.
Nice, nice, nice.
Òun owó jù. Ó ń kí ọ màlẹ́rí. Lẹ́yìn owó. Kí ló tún kí ọ? Lẹ́yìn owó. Ó ń kí ọ jù pẹ́ jù.
Ní a ṣẹ́rí sí láti pa owó, owó tí wà nílẹ̀ rẹpẹtẹ. Oníkálukú máa gba share tiẹ̀ ń sìn. Àwọn oníkálukú share tiẹ̀. Ẹ lọ ṣe kí ẹ lọ forí kí pamọ́ for now. Kò tí ì dẹ́ lẹ́yìn owó ìtàpé mi fẹ́ kí anybody lórí lọ club for now. Tí a kọ́kọ́ lọ faraṣe síbi kan náà. Tá a má ṣe làwùlàwù.
Stop ṣe bẹ́ẹ̀ máa. Kí ló ṣẹlẹ̀? Adult ni wà náà. Ṣé o máa ń kọ́ adult lórí fẹ́ ṣe láìpẹ́ yìí? Torí kí la ṣe ṣiṣẹ́.
Orí ká lè ṣe làwùlàwù. Ká kò tẹ̀ máa pizza, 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 pizza. Ká kò máa dálẹ̀. Ká máa dà sílẹ̀, ká máa tẹ̀ mọ́lẹ̀. Ọlọ́run sẹ̀. Kí ló yà? Wọ́n tọ́jú owó. Iná lówó.
Táwọn jẹ́ kí ló get inside. Bàbá stop.
Torí àwọn tó ṣe àwọn
Ẹ kí gbẹ́yìn débẹ̀, àwọn owó tá à ń gbà yẹn. Ó yẹ ká máa keep bẹ́ẹ̀ ká lè máa fi kí.
Ìgbà sọ pé ìgbà ọlọ́bí epo.
Ìgbà ọlọ́bí òróró.
Àbí. Bíbélì gan sọ pé aṣiwèrè yẹn gan kó ọ̀rọ̀ jọ.
Nítorí láti kò fẹ́ tó máa ń lọ.
Ọlọ́run jẹ́ kí n rí rẹ̀.
Fàájì wọ bàdé investment púpọ̀.
Àwọn ọjọ́ ta máa kú. Ó lè dọ̀là sí kéèyàn sùn. Àlàyé ó lè dọ̀là kéèyàn sùn bí ọmọ jì.
Ọlọ́run máa bọ̀ ṣe á sọ wọ́n yẹn.
Jẹ́lẹ̀ máa gbé kò.
Àwọn ìwé ṣiṣẹ́ inú.
Máa ẹ̀ kówó tó kù bọ́ta. Ẹ̀ kówó tó kù bọ́ta.
You fly sef, I go chop you. Movement! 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 Movement!
Màmá, iṣẹ́ tẹ́lẹ̀ fẹ́ ṣe fún mi, ìgbà wo lẹ fẹ́ ṣe?
Ní kíákíá ni. Ó ní láti wá ìjàpá mẹ́ta, olóńgìní mẹ́ta pẹ̀lú àdán mẹ́ta. Gbogbo ẹ̀ pátá sì gbọ́dọ̀ wà lóòyè.
Kò sí bí mo ṣe fẹ́ get gbogbo àwọn kinní yìí. Ṣé lè bá mi get ẹ̀?
Kò sí ìyọnu, ṣùgbọ́n yóò ná ọ lówó díẹ̀.
Bí èlò?
Ká ní bíi 200,000.
200.
Bẹ́ẹ̀ni.
Màá ṣe 300 sí yín.
Káre ọmọ mi.
Alábàárù, alábàárù.
Rárá sà.
Ẹ ra ìpẹ̀lẹ́ o, kí lẹ fẹ́?
Ẹ pe alábàárò sà.
Alábàárò ní bẹ́ẹ̀ ṣe wà yìí.
Àṣẹ tí mo ṣe nìyẹn sà.
Ẹ ṣúọ̀, ẹrù tí mo fẹ́ gbé leléyìí o. Bẹ́ẹ̀ ṣe fáìn tó yìí. Actually kì í ṣe pé nǹkan tó wúwo náà ṣá, but tó di pé white tí mo wọ̀, so mi dẹ̀ fẹ́ kó stain white mi, so reason tí mo fẹ́ gbé dé di mọ́tò nìyẹn. Ẹ dẹ̀ ṣé òun bá mi gbé?
Ah, má bá yín gbé sà.
Bí èlò lẹ wá fẹ́ bá mi gbé báyìí?
Ẹ ṣáà ṣe mí dáadáa.
Kì í ṣe yín dáadáa. Ẹ ṣọ́ pé lè gbẹ́rù yìí. Ṣé kò ní pé mo gbẹ́rù yìí? Ẹ ṣọ́.
Ìrìn àjò ayé mi, ìrìn àjò.
Because ṣẹ́rí ẹ̀rí mo lè gbé fúnra mi tí ìbá ṣe pé white tí mo wọ̀ ni. Ẹ dẹ̀ wá fúnjú pọ̀ bíi pé ẹ gbé báàgì cement. Ah, owó tí mo fẹ́ fún yín ni nà mo lè gbé kíní fúnra mi. Ah, ẹ ṣáà dá mi lóhùn.
Ẹ má bínú.
Ah,
Ó kọjá àfẹnusọ. Ìrìn àjò ayé
Ẹ sì pọ̀ dáadáa lẹ́nu.
Ìrìn àjò ayé mi ò.
Ah.
Dára.
Ọ̀rẹ́.
Wọn náà mò ń dúró dè látàárọ̀.
Má bínú, ṣe wà.
Báwo ni?
Adúpẹ́, adúpẹ́.
Báwo ni ajé lẹ́yìn?
Ṣó ta?
Díẹ̀, 2,000.
Mẹ́rin ló pa 2,000. Ah, èmi sì pa tó bí i 3,600.
3,600.
3,600.
Ibo ló wá lọ?
Ọ̀nà sálẹ̀ níbi táwọn èèyàn máa ń pọ̀ sí yẹn. Ibẹ̀ ni mo lọ léni.
Ah, mo dẹ̀ fojú di ibẹ̀ yẹn ni o.
Ìbá dẹ̀ ti wá wá síbẹ̀.
Tó bá ti dọ̀la, ibẹ̀ yẹn ni màá lọ.
Ẹ bí a kó wá.
Ní àpàjẹ́ wà ń bẹ̀ yẹn.
Ó dàbẹ̀.
Jẹ́ àmà lọ ibi tí ń pa mí gan.
Ah, gidi.
Ṣé àwọn èèyàn yìí?
Ìkà ni wọ́n, ìkà wọn fẹ́ fún yàn lówó. Ó yẹ kó wá pọ̀ jù yẹn lọ. Èdè jọ torí Ọlọ́run. Ta ló kówó tí mo kó pamọ́ sínú ilé? Ẹ mọ̀ tí mo ṣe ṣe wàhálà tí mo ṣe tó owó yẹn jọ. Àdẹ̀ jù báyìí lọ́nu ilé.
Àbí kìíní yóò make sense àtọ. Ẹni tó bá ń jí owó ni kò sọ o, ẹni tó bá mú owó ẹ̀ ni kò sọ o. Kò make sense now. Èmi ni mo mọ wàhálà tèmi àti ẹ̀jọ́ ń ṣe, èmi ni mo mọ bá ṣe máa gbẹ́rù láti àárọ̀ dálẹ́, olúwa wa pa change ọ̀hún náà tán, ẹnìkan á tún wá máa kówó yàn lọ. Kò make sense, kò make sense, kò make sense. Ẹni tó bá mú kó tètè àjẹwọ́, kò make sense.
In fact, ṣé o mọ nǹkan tó máa ń bí mi nínú jù? Nǹkan tí mi ò like rárá rárá ní kéèyàn máa wá owó níbi tí mo bá wà. Mi ò kì í máa ń feel comfortable at all. Ah.
Ọmọkẹ́.
Rọ́mọkẹ́, kí ló ń pè? Kí ló ṣẹlẹ̀?
Mo sọ̀rọ̀ pé ìwọ kọ́ ló mọ owó yẹn.
Kò dá ká wà nílé ká máa fúnra síra wa o. Kò dá ká máa fúnra síra wa.
Ní sùúrù, ọ̀rọ̀ máa yanjú sìn.
Kí ni nǹkan tó ń sọ lẹ́nu náà? Ṣé kò ń ṣe pé èmi àti àtijọ́ máa gbé nílé kó tó di pé òun dé? Ṣé nǹkan kan miss rínú ilé yìí? Mi ò like ẹ, má fi nǹkan tó ń ṣe tèmi lọ, mi ò like ẹ o.
O sure? O sure?
Mi ò sure, mi ò sure.
Kí ni tó ń ṣojú báyìí? Tó bá jẹ́ pé ìwọ ló mú owó, kó sọ̀rọ̀, kó sọ̀rọ̀, má lè jùmọ̀ mi, má lò gbójú, sọ̀rọ̀. Tó bá jẹ́ pé ìwọ ló mú, ìwọ ló máa ń sùn sẹ́gbẹ̀ẹ́ bẹ̀ yẹn, sọ̀rọ̀. Tó bá jẹ́ pé ìwọ ló mú.
Kí ni nǹkan tó ń sọ lẹ́nu?
Kí ni wọ́n sọ?
Ṣọ́ra ẹ̀ o.
Ìwọ náà ṣọ́ra ẹ̀.
Ṣọ́ra ẹ̀.
Ṣọ́ra ẹ̀.
Kì í ṣomi ọbẹ̀. Èyí ṣohun àfihàn gan o. Kì í ṣomi ọbẹ̀ o. Èyí ṣohun àfihàn gan o. Orí mi jọ̀wọ́ o, ìṣẹ̀dá mi.
Ilé mi, ilé mi, ilé mi, ilé mi. Ah! O fẹ́ bọjà mi jẹ́ ni, ṣọ́tà jẹ́ ni ẹ ni, wọn ò fowó tọ́ ẹ ni. O fẹ́ bọjà mi jẹ́, o fẹ́ ìgbà tó lè gbé, o ṣe sọ pé ò lè gbé. Kí ló ṣẹlẹ̀, kí ni?
Ṣó ní kí ló ṣe?
Ṣó ní dìde lẹ́kọ̀ọ́ gbẹ́rù yìí?
Dìde dìde àti ẹ̀dúró náà nà.
Ó kẹta ló wá fẹ́ gbé.
Èyàn bá yín gbé kan, ó lè yọ̀ ṣubú ẹ̀dẹ̀ máa ṣáájú
Ìgbà tí ò lè gbé, kí ló dé tó gbé? Ìgbà tó ò lè gbé, kí ló tó gbé?
Ó yín sì lẹ̀ fi gbé.
Mi ò lè gbé náà ló yẹ kó gbé. Ṣé owó kọ́ ni mo fẹ́ fún ni?
Ṣèbí the same weight lẹ́jọ́ ní.
Owó kọ́ lèmi fẹ́ fún ni.
Lẹ́jọ́ ní ẹgbẹ́ orí iná dàrú.
Dídé lè kó wá gbẹ́rù fún mi jà.
Mi like ẹ o, mi like ẹ o.
Ta ló wá ní kó gbé? Ta ní kó gbé?
Dìde Mi like ẹ o.
kó wá gbẹ́rù fún mi jà.
Máa gbá yín o, máa gbá yín o.
Ta ní kó gbé?
Dìde. Tó bá ti ya yẹn máa wáyé tó máa gbé.
Ṣé ò ní gbẹ́rù? Ṣé ò ṣe èrè ní òní gbé?
Orí yín ti dàrú lórí èlò.
Ta ni kó wá gbé?
Orí yín dàrú pẹ̀lẹ́ dàrú.
Dára, Dára, ẹkú tó ń sun yìí ti tó. Ṣé bí mo ṣáà ti ń bẹ́ẹ̀ látàárọ̀? A ní ó ti tó, dákẹ́ ẹkún, dákẹ́ ẹkún.
Ah! Ah! Ó dùn mí o. Ọlọ́run ọba gbọ́, dùn mí.
Pé mo wà round nígbà tí gbogbo nǹkan yẹn ṣẹlẹ̀, ẹni ò bá gbà, kò bá gbà Ọlọ́run lọ́gàá. Kí nìkan tó ń ṣe náà? Kí ló ń gbé? Kí nìkan tó ń gbé tó ń gbin? Ṣé o rò pé òun better jù wá lọ ni? Ṣé ni yẹn ṣó better jù wá lọ? Tí kò bá ṣe pé Ọlọ́run tó kò gbogbo fún ọlẹ̀ tìtẹ̀, ṣé ó better jù wá lọ ni?
Kí ni nǹkan náà? Tó bá rí nǹkan òun náà, tó bá rí bó ṣe rí, kò sí yàtọ̀, owó alábàárù nìkan ló ní. Torí ẹ̀ ló ṣe ń ṣòṣì tó ń ṣe mí ìtì ẹ̀mọ́ kan tó ń ṣòwò náà. Ṣebí nígbà tó ń sọ̀rọ̀ sí ẹ̀, wàá dẹ̀ mú ẹnu ẹ̀, ìwọ náà wàá bú tiẹ̀ padà. Ọlọ́run ló ní pé kí n débẹ̀ yẹn náà. Tó bá yí bó ṣe gbà tó gbà tó ní pé kó dìde, kó dìde lórí kíni, lórí èlò, lórí èlò. Ọlọ́run máa pè tí wọ́n á yà. Má dẹ̀ wọrí, ìgbà díẹ̀ ló kù, a máa tó kúrò lẹ́nu ẹ̀.
Àmì o. Dára.
Dára.
Dára, wọn náà má ṣe báyìí mọ́ náà. Ah, ìgbà tó dẹ tó ń ké báyìí sí, kí báwo ló ṣe fẹ́ káwa ṣe máa feel? Báwo ló ṣe fẹ́ ká máa feel?
The fact pé òun kò tiẹ̀ lẹ́ni tó lè fi sọ̀rọ̀, ṣé bí ìgbà tí woman yẹn sọ̀rọ̀, wàá dẹ̀ sọ tiẹ̀ padà, obìnrin bíi tiẹ̀. Bá dẹ̀ rọrùn méjèèjì, the same stature ni wọ́n tú yín máa jọ gé fọ̀ ni. Múra yín kẹ́ nọra yín, wàá nà bẹ́ẹ̀dì mọ́ bẹ́ẹ̀, máa dé bá ẹ bẹ́ẹ̀, máa tún máa kọ́ ní kò lórí fún ẹ. Má ń ṣe bí ọ̀dọ̀, ń ṣe bí arìndìn.
Ó ti tó, ó ti tó, ó ti tó. Ó kàmíra pé mi ò sí mẹ́ṣẹ́, ìwọ náà kò ó ṣẹ́ ní tì sí mi.
O jẹ́rìí mi, o jẹ́rìí mi. Kó má kọ́ dàbí pé mo máa nọ̀rọ̀, máa ní pé customer wọn máa gang up against wa pé kó má gbé kinní fún wa mọ́ ni.
Customer wèrè wo?
Tó o bá lè ná customer, wàá fi ẹnu bú customer.
Customer tó fẹ́ máa fọwọ́ lágbá ẹ lójú.
Àbí?
Customer tó fẹ́ máa fọwọ́ lágbá ẹ lójú. Jerry, ẹ̀yin méjèèjì, mo kàn ń wò yín ni. In fact, mo ń wò yín ni. Ṣé rí pé mi ò kí ń máa ń tẹ̀lé yín jáde? Èmi ò ráyè gbogbo rọ̀bọ̀rìbì tẹ́ ń ṣe yẹn. Ṣé rí pé wọ́n máa ń sọ wípé ẹni tí ò bá mọ ibi tẹ́gbẹ́ ti ń là, ó máa ṣe kí ni? Á sáré kú nìkan tẹ́ ń ṣe nìyẹn. Ẹ máa gbàrú títí títí tí látàárọ̀ dalẹ́. At the end of the day, change náà máa kó lé yín lọ́wọ́, owó ẹ̀kọ́ àtàkàrà náà máa kó lé yín lọ́wọ́. Ẹ ronú sọ̀rọ̀ ayé yín. Torí ẹ̀ mo ṣe sọ fún yín pé ẹ máa tẹ̀lé mi jáde. Ẹ máa tẹ̀lé mi jáde kẹ́ ẹ fi iṣẹ́ àrùn tẹ́ ń ṣe yìí sílẹ̀. Èmi ò rán yín o. Ẹ tẹ̀lé mi, jẹ́ ká jọ lọ máa ru pọ́npọ́n bírí so pé. Ṣé rí? Pọ́npọ́n bírí so pé tí mò ń sọ yìí, iṣẹ́ kan náà ni, iṣẹ́ ọrùn ni. Ẹ̀ ń ru ẹrù, èmi ń ru ẹrù, but owó ọ̀tọ̀ọ̀tọ̀ ló mú wá fún wa. At the end of the day báyìí, tílẹ̀ bá máa fi ṣú, tèmi bá máa gbé, bóyá tí n bá máa ru ẹrù bí ọ̀nà bí abi mẹ́ta márùn-ún, mo máa gbà bí ₦10,000. Ó yẹ sọ fún mi, ṣé ẹ̀yin ń pa ₦5,000 in a day? Ẹ sọ̀rọ̀.
Ọ̀rọ̀ tó ń sọ yìí, ó right, kò tiẹ̀ sí kan tó fi parọ́. Gbogbo ẹ̀ ló right pátápátá. Kò sówó kan tá à ń gbà nídìí àárò tá à ń ṣe, iṣẹ́ tá à ń ṣe tó jẹ́ pé a lè fi price sí. Èyí tá a bá máa gbé ẹrù fẹ́ lómi, a máa sọ pé ẹ ṣáà ṣe wá dáadáa. Tẹ́lómi bá máa ṣe é dáadáa, dí dáadáa tó fẹ́ ṣe é báyìí, ₦500 ló máa gbé lé ẹ lọ́wọ́. 200, oh, jẹ́ boss brain ẹ̀. Ó ní ọjọ́ kan, woman kan, mo bá gbé ẹrù. Tó bá mọ distance tí mo fi gbé ẹrù yẹn láti inú ọjà dédìí mọ́tò ẹ̀. Tá bá débẹ̀, n bá ní kẹ́, "Ah, mummy, do your girl well o." Nígbà tó máa fún mi ní owó báyìí, mo bá ní pé, "Ah, ok ma." Mo ṣáà ní pé mo ti ń lọ o. Ló bá ṣáà change jọ gbogbo ẹ̀, ₦100.
Ẹ ₦100.
₦100. Mo bá ní, ah, mo tún fẹ́ persuade ẹ̀, mo ní, "Ah, mummy, do your girl well na." Ó ní ẹ òun ti ṣe mí well, tó bá jẹ́ ẹlòmíì gan, ₦15 lòun máa fún wọn. Ibẹ̀ ni mo ti wò ó pé iṣẹ́ yìí mi ì lè fi make ẹ o, mi ì lè ra lé nídìí iṣẹ́ yìí o. Ṣé bí mo ṣe máa fẹ́ kọ́ empire tí mo fẹ́ kọ́ lélẹ̀, kò possible o. So sórí ibi tó ń lọ yẹn, ibẹ̀ gangan lèmi fẹ́ lọ. Pọ́npọ́n bí sọ pé àbí.
Ẹ jẹ́ ẹ máa bọ̀ ká wá máa ṣe pọ́npọ́n bí so pé.
Kọ́ tèmi fẹ́ máa gbé nìyẹn. Ìwọ náà wọ aṣọ tó ń wọ̀, wo nǹkan tá à ń wọ̀. First grade lòun máa ń wọ̀, àwa bíi fifth grade la máa ń wọ̀.
78. Ṣé ṣe ìfẹ́ kan tẹ́lẹ̀ mi ti fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀? Torí lálálẹ́ tí n bá ti rí tó ṣe ń ka owó yẹn, ó máa ń wọ̀ mí lójú. Èmi ti fẹ́ sọ pé kó wá fi wá mọ̀nà tẹ́lẹ̀. Ọlọ́run dẹ̀ ti kó sí ẹnu sí o ti sọ jáde. Bá ṣe wà yìí, àti ṣetán àti tẹ̀lé lọ Àbí ìwọ ṣetán?
Mo ti ready. Kò tún béèrè kó sáà ní mo ti ready.
A dẹ̀ kí dáadáa, alọ́run ta lè fi rẹ̀ rù.
Ẹni tí ò mọ ibi tẹ́gbẹ́ tí láà ṣe láàlá ni.
Ẹ mú wa mọ̀nà, ó jẹ́ sí mú wa mọ̀nà.
Iṣẹ́ pọ́npọ́n bí so pé ni òun ló pé jù.
Ọrùn wa kí a lè rú.
Ọrùn náà níṣẹ́ ọrùn ni, ibi iṣẹ́ ọrùn làárù tẹ́ ń rù. Ẹ máa bọ̀.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣé gan-an ni. Ẹ ṣé fún àdúrótì yín. Ẹ ṣé fún ibi tẹ́ ti rí mi. Tẹ́ ẹ̀ mọ iye tó ṣu mí. Ẹ mọ ìyá, ẹ mọ bàbá mi. Ẹ dẹ̀ gbà mí sílé. Ẹ fìfẹ́ bá mi lò. Ẹ ń ṣètọ́jú mi. Mo dúpẹ́, mo mọ̀ ọ́ lóore o. Ẹ ṣé gan. Mo wá fẹ́ fi wákàtí sọ fún yín pé tílẹ̀ ọ̀la bá ti mọ́, mo fẹ́ kúrò níbí.
Dára, kò yé mi, ó fẹ́ máa lọ bíi ti báwo? Nǹkan tó ò sọ tẹ́lẹ̀, àbí ṣo ti ń plan? Kò sọ òun tiẹ̀ bá wa sọ stylishly. Ó dẹ̀ kọ̀ dé sí òun dúpẹ́ lọ́wọ́ wa, ó dẹ̀ ní pé ó fẹ́ máa lọ. How? Why? Ṣó bá jà ni?
Mi ò bàjá, mi ò tí ò já àní já ti tẹ̀lé àbí. Èmi ò ní problem pẹ̀lú pé ó fẹ́ kúrò lọ́dọ̀ wa o. Bọ̀ ibo níbi gangan tó ń lọ? Ibi tó ń lọ sí àmọ́.
Àmọ́.
Torí ó ń déwájú ló ń dẹjọ́ o.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tẹ̀mí mọ̀ ni wípé ibi tí orí mi á ti sọ rèé, ẹsẹ̀ mi á kúkú mú mi débẹ̀.
Dára, jọ, ṣé èèyàn kan ti promise ẹ ní iṣẹ́ níbì kan ni? Jẹ́ ká mọ̀ náà. Ṣebí tó bá dẹ̀ ti rí iṣẹ́ tó dájú iṣẹ́ tá a ṣe yìí lọ, wàá sọ fún wa, wàá kárí wa lọ́ngà, àwa náà máa tẹ̀lé ẹ débẹ̀. Àṣebọ̀ òun sì ó sọ fún wa ibi tó ti ṣiṣẹ́, àárín kan gbà ń bẹ̀.
Ṣẹ́rí, ẹ kàn fún mi nígbà díẹ̀. Tó bá ti tó time tí màá carry yín along, màá wá fúnra mi láti wá yín wá. Ládẹ̀ ti sọ bó ṣe jẹ́ fún yín. But for now, mo ní láti lọ.
Èyí ṣohun àmúyangàn o. Ìyá máa yálé mi. Ìbànújẹ́. Bá ò rí o, a ó jágbá.
Oh my God, this is fantastic. Àwọn ìjọba wa ti try gan o. Abẹ́rẹ́ gbogbo ọ̀nà bó ṣe smooth, kò sí gallop, kò sí kankan. In fact, orí fídíò làwọn ti máa ń wò tẹ́lẹ̀, lórí tẹlifíṣàn láti wò, bọ̀ èmi gangan ti verify ẹ̀ ń sìn, mo mọ̀ pé àwọn ìjọba wa ń ṣiṣẹ́. Wow, this is lovely.
Ṣiṣẹ́ làwọn gọ́ọ̀mẹ̀ntì wa ń ṣe this time around.
Ah, iṣẹ́ ló ń ṣe, iṣẹ́ ló ń ṣe. Plus obìnrin tó tún drive bá tara ẹ balẹ̀. You are a good driver.
Thank you, sir.
I can't believe this. Obìnrin máa drive ara ẹ dẹ̀ balẹ̀. In fact, if you don't mind, ó lè jẹ́ pé mo ti ní driver tó máa gbé mi káàkiri, mo ṣe dé láti lóyìnbó iná nìyẹn. So, and I will pay you in dollars.
Dollars, sir.
Are you ready to work with me?
Iṣẹ́ tí mo gbà náà nìyẹn, sir.
That's good. Wow. And again, mi dẹ̀ mọ̀ bóyá tó bá mind, a lè jọ ṣeré kájọ jáyé, àbí?
Kí náà ṣe ń bẹ̀, sir?
I don't mean any harm o. Nǹkan tí mo sọ ni pé kákọjọ catch fun, kájọ wà, kájọ ṣeré and others. And I will, owó wà nílẹ̀ o, money is not the problem. Yeah.
No problem, sir.
Kákọjọ ṣeré náà ni, I don't mean any harm. Oh wow. Èwo ló dé tí mọ́tò yìí ń jack báyìí? Kí ló ṣẹlẹ̀?
I don't know. Mo ti, ah, kí ló ṣẹlẹ̀ báyìí?
Àbí ṣé kò ṣe pé mo fẹ́ tọ́nú ẹ̀ ṣá?
Rárá sir, full tank ni mo rà láàárọ̀ sir.
Ah, full tank. Ah, ló tún wá ń jack yìí.
I don't know. Ẹ jẹ́ kí n pa, ẹ jẹ́ kí n
Ayọ̀, ẹ má park báyìí wà. Ojúkó la wà, this is very risky.
Ẹ má worry, ẹ má worry. Nàìjíríà ti dájú gbogbo nǹkan tẹ̀ ń sọ.
Ah, ó wà risky gan. Ká wá park, ká tiẹ̀ manage ẹ̀ jáde síta lọ́hùn-ún.
Ẹ máa ní láti check.
Ẹ
Ẹ jẹ́ ká check. Ẹ má worry, ẹ má worry. We are safe, sir. We are safe.
Ọlọ́run máa máa ṣọ́ wa o. Ṣé ẹ̀ wo epo kẹ́ tó kúrò nílé mi ni? Kí ló tún ṣe mọ́tò? Ah.
Ilẹ̀ pátá, ilẹ̀ pátá, ilẹ̀.
Baby.
Get down! Get down!
Yeah.
Get down! Get down!
Sorry, sorry, ẹ má pa mí o.
Get down!
I have dollars in the car.
Get the money! Get the money! Get the money!
Get the money.
I down now.
Sorry, sorry, sorry.
Confirm the money now! Confirm the money! Movement! Movement! Get the money! Get the money, baby!
Ó wà ní mọ́tò, ó wà ní mọ́tò.
The money is there, movement you! Movement! The money is there!
Ó wà ní mọ́tò, ó wà ní mọ́tò.
Confirm the money!
Yes, sir. Owó.
Confirm!
Dọ́là, dọ́là ni o.
Dọ́là ni o, dọ́là ni o, dọ́là ni o, dọ́là ni o. Ó wà ní mọ́tò, ó wà ní mọ́tò, ó wà ní mọ́tò. Yé, yé.
Ẹ̀yin guys, hard currency ló wà nílẹ̀, kì í ṣe owó tó yẹ pé a kàn lè máa ná anyhow. Owó yìí, ìran ìyálà ìyá ẹlòmíì ò rírí. Ṣe rí owó yìí, ṣé ẹ̀ tó bá ti kan oníkálukú, mo fẹ́ kó oníkálukú fi dè kan gidi mọ́lẹ̀. Kò yẹ ká máa ná anyhow because this money is huge. Nǹkan tó bá kan oníkálukú yín, tẹ bá keep ẹ̀ dáadáa, ẹ lè fi dè nǹkan mọ́lẹ̀ tó máa ṣe dáadáa.
Mama, the thing dey enter my body somehow, e no go well. Ah, ah, kì í ṣọmọdé now. Ah, ṣáà tá à ń gbèrin, àwa tá à ń dúró sójú iná. Ah, ojú ẹ̀jẹ̀ ni na anything lè ṣẹlẹ̀ sí wa náà, ṣáà là ní mọ báyìí máa náwó ni. Wọ́n á ṣe wo oníkálukú ni kò lè ṣe. Ẹ tó bá wù kó bìzà bìzà kó bì. Ẹ tó bá dẹ̀ wù tó fẹ́ jókòó jẹ kó jókòó jẹ. A kì í ṣọmọ ọwọ́ náà, àgbẹ̀ fí dàdà ni.
Ẹ síbẹ̀síbẹ̀ náà kò báàdì tó lórí bá ń fún wa lórí ẹ tí ń ṣọ.
I no come know when mama turn to Reverend Father sef.
See, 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 me, I no like this kind pattern wey Mama G wan dey. You just dey enter house anyhow. Anytime wey money sup like this, you go just carry story follow am on top wetin na. Èmi ò like pattern yẹn, owó máa dé story máa máa.
Advice left and right.
Ọmọ tó bá jí àrí tó bá rówó gidi yẹ kó rí ẹ pé o.
Mama ẹ bọ́
Ẹ jẹ́ kó rí yín pé òun sọ o. A ó fa pẹ̀lú bọ̀bọ̀ tí wọ́n monitor.
Mo ń ṣiṣẹ́ lọ lórí ẹ̀.
Mama D,
Kí ni update lórí ẹ̀?
Mo wà lórí ẹ̀, mo wà lórí iṣẹ́ yẹn. 15.
Ṣé mẹ́ta mẹ́ta ni
Farabalẹ̀, farabalẹ̀, a máa mú
25. Ẹ ó tó márùn-ún márùn-ún.
Ká máa mú lẹ́yọ kọ̀ọ̀kan náà.
Obìnrin po, obìnrin po, obìnrin po. Àyún lọ, àyún bọ̀ lọ́wọ́ ń yẹnu. Ìkọ́ ìkọ́bálá, ìkọ́ ìkẹjọ. Gbogbo ọmọ tákàrà bá kó wọnú epo ló máa ń kó darí wálé. Gbogbo ọmọ tí ń bá kó jáde lónìí, gbogbo wa ni ká darí padà wálé. Ìkọ́ ò gbúdọ̀ kọ́ bálá wa lẹ́sẹ̀, ìkọ́ ò gbúdọ̀ kọ́ ejò wa lẹ́sẹ̀. Gbogbo ibi tá a bá ti rìn sílẹ̀ ní ire, ire, ire ọ̀tún, ire òsì kó darí wá, kó wá jẹ́ tiwa. Lónìí o, a gbúdọ̀ fẹsẹ̀ kọ, a gbúdọ̀ farapa. Ìbọn ò gbúdọ̀ bà wá, àṣìta àbọn ò gbúdọ̀ bà wá o. Bá a ṣe ń lọ yìí, ká lọ re, ká padà láyọ̀. Àṣẹ́gun.
Kí ló dé ń ṣe inú bedroom látẹ̀kùn?
Ọkọ mi, ó ti rẹ̀ mí.
Jọ torí Ọlọ́run, kó má gbó tirẹ̀ yẹn wá lálẹ́. Torí mo ti plan pé lálẹ́ ṣá, mo fẹ́ ṣe é bó ṣe ṣe ṣojú ni.
Ọkọ mi, mi ò lè ṣe nǹkan kan ní alẹ́.
Wá wá.
Ó ti rẹ̀ mí jẹ́ òun fi mí sílẹ̀.
Ìyàwó lè ní ẹ ò kì í ṣàlè náà.
Ẹ̀sùn ṣé dandan ni every day àtàárọ̀ àtọ̀sán àtàlẹ́.
Lẹ́jàre.
Wọ́n fi mí lẹ̀ jàre.
Fi ẹlẹ̀ síbo, fi ẹlẹ̀ síbo.
Láàárọ̀ lọ́sàn-án lálẹ́ láì ṣàfiṣe. Kí ni?
Ṣé kò yẹ kí inú ẹ̀ máa tiẹ̀ máa dùn?
Pé kí ni?
Pé ojoojúmọ́ ti máa jẹ́ ìgbà máa fún ẹ.
Jésù! Ọkọ mi, ọkọ mi, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́ sá, ọkọ mi.
Ẹ máa calm down, láwọn bá ti jà. Ọlọ́run rí inú yín.
Ee, Sàwọ́ ò gbọ́ nǹkan kan, àrí nǹkan kan o. We no get all this time. Kí ni yóò dẹ̀ gbọ́ English? Ó máa yé yín bẹ́ẹ̀.
Guys, ẹ
Àlàyé.
Ẹ
Ee, wọ́n ló mú closer yẹn, ó ti ń wá dangerous.
Owó olówó ni owó. Ọ̀yẹ̀ gbogbo mọ́tò. Okay, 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 sir, okay, sir, Okay, sir.
Yes, ma. Ẹ wo, ó wà.
Bring the money out.
Bẹ́ẹ̀ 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 owó olówó, owó olówó.
Yes, ma.
Open. Open it.
Yes, ma.
Open. Close. Confirm. Movement.
Guys, honorable.
Mama.
Mo gbọ́ tí wà tíyàwó ẹ̀ jọ ń fa kọ̀kọ́ lẹ́ẹ̀kan, má ṣe mi ṣe. Gbogbo nǹkan tí ìyàwó ẹ̀ fẹ́ ṣe fún ẹ, èmi rẹ́dà àti.
No, mi ṣe kankan mọ́. Mo ti wà ókè, mi ṣe kankan.
Ẹ bá mi só mọ́lẹ̀ kí sáré ṣe ló.
Asana, Asana.
Mi ṣe.
Ìjọba mi bẹ̀ wọ́n, bá mi bẹ̀ wọ́n kó má ṣe kọ́kọ́. Ẹ jọ̀ọ́, bá mi bẹ̀ wọ́n kó má ṣe kọ́kọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mummy, mummy, àǹtí, àǹtí, kó má ṣe kọ́kọ́, ẹ jọ̀ọ́.
Oya o, collect your money.
Tó bá gbórí sókè, màá fi ìbọn tú ọpọlọ ẹ jáde.
Irọ́, mi ṣe kọ́kọ́ wá Jésù mi sí.
Lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni bàbá fún wa.
Mi ṣe kọ́kọ́ bí ẹ jọ̀ọ́.
Ọ̀fẹ́ lọ́fẹ̀ẹ́ ni bàbá. Ṣo fẹ́ gbára dúró?
Ara mi ò le, ara mi ah.
Àwọn ẹ̀ ṣe.
Yé, ah, ẹ jọ̀ọ́, yé, ẹ jọ̀ọ́, ara mi ò yé.
Àlàyé gbára Ó máa le náà ẹ̀fẹ̀.
Ara mi ò le ní. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Àti porúkọ yẹn tó 999 times. Ṣé wọ́n máa ń ké pè nìyẹn?
No mind them. Na so dem dey do.
Na so now. Abeg, abeg.
Wetin dey sup now?
As in, I no know. Ah ah. Ṣé ká sọ pé Lady D gbẹ ni wá ni? Something wey no suppose pass 10 minutes. Ṣebí na 10 minutes you dey spend, eléyìí tí ń lọ far now.
Ẹ jẹ́ ká fún ní time díẹ̀ sí i.
Bọ̀bọ̀ àlè rẹpẹtẹ síbí o.
Kò tiẹ̀ sákòókò rárá.
Ó yẹ kẹ́ ẹ̀ mọ̀ bó ti pẹ́ lára ayé ti dá mìíràn díẹ̀.
This place no be Ẹ̀pẹ́ now, a lè wá dẹja síbí.
Do you, ah ah. Go dey mix business with pleasure, as how now?
I no come understand.
Ah ah. Kí ló ṣe 2 minutes?
Àbí na.
Ọmọ ayé ti gbẹ́ ní dání rẹ̀. Bá mi dání. Guys, let's go.
If you flat, flat, flat on the floor, flat.
You dey enjoy o, you dey enjoy o, you go still collect money.
Mama. Kí ló ń ṣẹlẹ̀ náà? Kí ló tó dá mi dúró látẹ̀kọ́?
Kò easy àti kókó bẹ́ẹ̀ just like that.
Info tó fún wa yẹn was right on point. 100%. And then this is your package.
Wow! Ah, ẹ ṣé mà. Ah, ẹ ṣé.
You love this, right?
Yes.
I need more information from you. More, more information. So láti lè máa keep iṣẹ́ wa dáadáa. Tó bá dẹ̀ ṣe ń bọ́ síbí, a máa bọ́ sọ́wọ́.
No problem.
Ẹ ṣé All right, thank you.
Ẹ ṣé, àǹtí.
Eh? Okay.
Báwo rí o, a ó jágbá.
Ṣé o feel ẹ̀ ni?
Me no really like cow.
Mi ò really fọ́ fún un.
Abeg, alaye, I get eye na. Mo lójú, no be you go tell me, èmi mo mọ nǹkan tí mo fẹ́.
Èmi máa ń like kí mọ́tò tóbi kò yẹ kí ọkàn kò yẹ.
Ó gbẹ, ó gbẹ, ó gbẹ.
20 meter pọ̀ o.
Lọ́tà fẹ́ rà pọ̀ o.
Ah, ok, láìpẹ́ lè nà ẹ yẹ
Yeah, kí ló bá dé?
Mọ́tò gidi ni, ẹ check ẹ, mọ́tò tó máa gbádùn ni, mọ́tò tó máa gbádùn.
Ọmọ this
Ẹni ṣáṣá ni, ṣáṣá ni.
Ọkọ̀ rè.
Ńlá ló ń ṣe ńlá lélẹ́yìí.
Èló ló bá dé?
Ẹ máa fún yín 30 meter fún mi.
Gbogbo ọlá fẹ́ ra mọ́tò náà, gbogbo ọlá máa mẹ́ẹ̀ kọ̀ọ̀kan kúrò níbí.
Àlàyé, 30 meter pọ̀. Wo bí wọ́n ti sọ pọ̀ jẹ́ ẹ̀ máa wọ́n, kí ló ṣẹlẹ̀? Àwọn mẹ́rin màá la fẹ́ kọ́kọ̀ kúrò.
Gidi lẹ fẹ́ rà, àwọn mọ́tò tó yẹ pé ẹgbẹ̀rún tó máa béèrè gbogbo lẹ ti rí.
Yẹ ká fún ẹ 25 meter.
Ẹ ṣe 28 torí pé ẹ fẹ́ ra mọ́tò tó pọ̀ ni. Mọ́tò tó pọ̀ ìwé ẹ fẹ́.
Ẹ jíìpù náà ni màá like o. Ẹ wo eléyìí tá à ń sọ dùn o. Eléyìí lèmi fẹ́ o. White mo fẹ́. White lèmi like o.
White náà wà òkè.
Ẹ funfun láyé iṣu.
Ẹ lè wá wò ó náà.
Ẹ wo gbogbo boys ẹ̀ ń pè yẹn, mi ò like ẹ o. Ẹ tètè mú price yín wálẹ̀ o.
Mọ́tò tó máa gbádùn yẹn kó neat.
Ẹ wò ó kè ló tẹ
Ọmọ, e fit abi no fit you? E fit you.
Mọ́tò yìí gbẹ, mọ́tò yìí gbẹ, àlàyé mọ́tò yìí gbẹ, mọ́tò yìí gbẹ, ó gbẹ, ó gbẹ, ó gbẹ.
Àwọn mọ́tò tó máa gbádùn ni.
Wọ́n gbé, wọ́n gbé.
Ẹ wá lọ wọ àwọn jíìpù yẹn, ẹni báwọn mọ́tò wá wà òkè. Ẹ máa gbádùn, ẹ wá lọ àwọn jíìpù, bẹ́ǹsì wà bẹ́ẹ̀, lápọ̀ wà bẹ́ẹ̀.
Dáná gidi.
Àti má ẹ má wọrí
Ẹ wà bẹ́ẹ̀. Wọ́n láìkí kí àwọn kò láìkí bẹ̀ tó tiẹ̀ ó láìkí bẹ̀ tó.
Ó ṣì ń yà mí lẹ́nu pé kinní yìí ṣì wà níbẹ̀. Ní state tẹ́ wà yìí, ó yẹ kó ti wálẹ̀. Consider the fact àwọn medications tí mo ti prescribe fún yín, ó yẹ kó ti wálẹ̀, and àwọn tó ti advance jù báyìí gan lọ, wọn ò fún wa ní concern báyìí.
Kò yé mi náà, doctor, ẹ jọ̀ọ́, kí la lè ṣe sí?
Okay, the only advice tí mo máa fún yín right now is you should go for D&C.
D&C?
That's the best option.
Ah, ìyẹn máa le díẹ̀, doctor, D&C. Ah, okay. Ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀, ẹ fún mi ní some days, máa get back sí yín.
But ẹ ní láti jẹ́ ká act fast lórí ẹ̀.
All right, doctor.
All right, thank you.
Ah! Dára, kí ló dánwò yìí? Ìwọ lóyún?
Yèyé, kò yé mi náà. Gbogbo oògùn tó yẹ kí n lò tí n bá bọ́kùnrin lájọṣepọ̀, gbogbo ẹ̀ pátápátá ni mo ti lò. Kò ṣiṣẹ́.
Ọ̀rọ̀ tó ṣàwà ńlẹ̀ yìí o. Ìwọ náà mọ nǹkan tí kinní yìí ti fà.
Bẹ́ẹ̀ ni ìyá, àmọ́ kí la fẹ́ ṣe sí?
Kò sí ṣíṣe, kò sáìṣe o. Ó ti lóyún. Ah, kòròfo ní ọ bó ṣe wà yìí. Gbogbo àjònú rẹ ló ti tán. Bó ṣe wà yìí, tó o bá gbìyànjú ẹ̀ wò láti lọ ṣiṣẹ́, òkú rẹ ni wọ́n ó gbé padà o. Bẹ́ẹ̀ ni.
Èmi sì ń wò pé bóyá kí n lọ sí hospital, kí n lọ ṣe D&C, kan fi ọ̀bẹ àti gbogbo ẹ̀ kan kó gbogbo wèrè ọmọ tó wà bẹ́ẹ̀ jáde ni.
Èèwọ̀! Má dánwò. Tó o bá fi lè kó ọmọ inú rẹ jáde, ẹ̀mí rẹ ló kó jáde wọn. Ẹ̀ẹ́n, ó bímọ wọn. Tó o bá wá bímọ tán, a ó tú agbára ró fún ọ. Àmọ́ ní báyìí, fà àwọn ọmọ rẹ sílẹ̀, jẹ́ kí wọ́n máa dàgbòrò rú.
Ẹ lóyún kẹ̀.
Mama, ṣé èèyàn máa ń mọ òfin? Kójú òun ló dá òfin sílẹ̀ kó tún wá rú ni. Like, I don't get it. Tẹ́yìn gan dẹ̀ mọ̀ wípé ìkọ̀kọ̀nù wa yìí kò gbọ́dọ̀ lóyún for the next 5 years. Ṣé bẹ́yìn náà lẹ ẹ̀yin lẹ fún wa lófin yìí now? Why you go come be say na you go come get belle?
Asao na.
I no come get am.
Ṣé olórí máa ń lóyún ni? Olórí ò lè lóyún. Wọ́n máa mú wa ṣeré ni nà.
Yes. O ti mọ àwọn late period yẹn.
After tó máa ń late 4 days, 3 days, then after 5 days, I can't rí stain, wà rí blood.
After one week gan, ẹ sì lè rí.
Ṣo fẹ́ gbọ́? Mama dey dream. Wọ́n ṣì máa jí nínú ọ̀la tán wà yẹn.
Guys, Guys, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀.
lóyún jàre aláyé.
Láti sìn lọ, ẹ̀yin lẹ máa máa lọ sí operation. Mi ò ní lè tẹ̀lé yín lọ. Ẹ̀yin lẹ máa máa lọ sí operation sìn. But you have my support. Yes.
Olúmọkò, Olúmọkò, Olúmọkò ni mo pè. Àwọn ọmọ mi, bá mi ràgàbò wọ́n. Bí wọ́n ṣe lọ́re ni kí wọ́n ṣe bọ́re. Ọwọ́ ò gbúdọ̀ tẹ̀ wọ́n. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Àṣẹ́gun.
Mamadi, ṣé ti rọ̀ wá?
Ah, mo ti rí owó yẹn, má bínú, mo busy látàárọ̀ ni. Ó yẹ kí n ti pè é pé mo ti rí owó, but èmi náà ṣe one or two things látàárọ̀ ni. Ẹ ṣé gan. Thank you guys.
Ó yé mi, ẹ wọ́n máa gbọ́. Sparrow náà wà bí báyìí pẹ̀lú.
Ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀.
You wan follow me talk?
Sure.
Mama di mama.
Ẹ Sparrow, alpha, ṣé wàá pa?
Adé o lókì.
Báwo dìde ẹ?
Baby wa ń kọ ṣóńkì.
Adúpẹ́ jàre, baby kick.
Ọmọ yẹn, ọmọ gbogbo wa ni, ọmọ ilé ni o. E get something wey I dey reason sef say that pikin, eh, ó yẹ kó máa mọ bó ṣe ń lọ, ó yẹ ká máa gbé lọ sójú ogun ah, ó yẹ yín náà. Ẹ nà ní kíni. Mama.
All right, all right, all right. Ẹ ṣé gan, mo rọ́wọ́ yín, ẹ ṣé. God bless you guys. Ẹ ṣé gan.
Ah ah, mama, ẹ ṣiṣẹ́ débẹ̀ ni now. Na our mama be this o, eh. Mama, we no get another now. E too sure for you.
Okay. All right, later.
E go be now. Okay. Yeah. Kò sí pé, kò sí pé.
Ká wá gbé lọ sójú ogun.
Àbí náà.
Tó bá máa bímọ, kọ́mọ náà lè dolè ńlá.
Ó ti yé ẹ jù. Irú iṣẹ́ ó yẹ ká fi lọ́mọ ni náà. Tó báwo gan ṣe wà, àmọ́ kan tó lè ṣẹlẹ̀ lọ́la, á lè wà lójú ogun, kò yẹ kí gbogbo ẹ̀ tán síbẹ̀.
Sparrow, you be wèrè o.
Ẹ nà ká mọ̀ pé àfiṣẹ́ lọ́mọ lọ́wọ́, kò yé ẹ nà.
You dey follow I that kind thing.
Abeg, this place dry o, e dry o.
Jama mi lọ, jama mi lọ, ìwọ jama mi lọ, I love her fresh. Ìfẹ́ ṣì eré, ìfẹ́ ṣì eré, ìfẹ́ ti jojú ẹ rí, wọ́n ti jojú mi rí, tọ́parọ́ fún ẹ rí, tọ́gba pátáǹkì ẹ rí, ìfẹ́ ti dé bá ṣí, David jojú Bẹ́lá, ṣòtì kéré, tọ́nà ké fún ẹ rí, ṣòtì lajú ẹ sílẹ̀, kíta lùbọ́ máa kó sí, tó tó ṣe bí òwe, tó tó dorí gògé, kó lọ́lù káyà máa ń ta bọ̀dá lukú, lukulẹ̀kẹ́, lukulẹ̀kẹ́ lukú, tó parọ́.
Fàdà bẹ́ẹ̀rẹ̀ rẹ̀ wò.
Push. Madam, push.
Bó ti rí náà.
Push, madam. Breathe in.
Fàdà bẹ́ẹ̀rẹ̀ rẹ̀ wò.
Push.
Kò bó ti rí náà.
Yeah, madam, push now.
Kó tó dání lóró, ó bá fàdà bẹ́ẹ̀rẹ̀ rẹ̀. Kó tó dání lóró, ó bá fàdà bẹ́ẹ̀rẹ̀ rẹ̀.
Tó bá ṣojú sókè wò, ikú pa ẹ́.
Kó lè mọ̀ bó ti rí náà. Ó jalè onílé, ó fi bó tiẹ̀ lẹ́yìn. Ó mọ̀ bébí ń pọmọ ẹnìkan. Ó jalè onílé, ó fi bó tiẹ̀ lẹ́yìn. Ẹ̀dìyẹ dà ẹ́ lóògùn, ó fọ́ lẹ́yìn. Ó mọ̀ pé ìkà di méjì nù. Onífẹ̀dìyẹ dà ẹ́ lóògùn, wà fọ́ lẹ́yìn. Ó mọ̀ pé ìkà di méjì nù. Fi bẹ́ẹ̀rẹ̀ rẹ̀ wò, kò wò bó ti rí náà. Ó bá fà.
Àdàbẹ̀rà rẹ̀ wò kò wò bó ti rí náà. Ó dání lóró, ó dání lóró, ó dání.
Àṣé bí wàhálà ọmọ ṣe pọ̀ tó lélẹ̀. Àṣé bí àwọn tó ń bímọ ṣe ń ṣe wàhálà lélẹ̀. Tí mo dẹ̀ ti pa ọ̀pọ̀lọpọ̀ ọmọ. Ìrora ọmọ ò máa ṣe nǹkan tí èèyàn kàn lè máa pa ọmọ lọ́mọ dànù lásán. Ṣé mo lè rí àánú gbà báyìí? Ayérayé, ṣé mo lè rí ìdáríjì báyìí? Ọlọ́run, fojú àánú wò mí, dáríjì mi o. Mo ti pa ọ̀pọ̀lọpọ̀ ọmọ lọ́mọ o. Ayérayé, dáríjì mi, Ọlọ́run dáríjì mi o. Ṣé mo lè rí ìdáríjì báyìí? Ọlọ́run, ro tọmọ yìí kó dáríjì mi. Ro tọmọ tí ò lẹ́ṣẹ̀ lọ́rùn tó fi sí mi lọ́wọ́ yìí kó dáríjì mi. Ah, ìrora ìpò fẹ́ǹsì ẹ̀ ti pọ̀ jù.
Madam,
Doctor.
Kí ló tẹ̀ ń ké?
Sí kankan.
Ah, ẹ stop, ẹ ní gbogbo eléyìí náà. Ẹ wò, ẹ má jẹ́ kí ọmọ ẹkùn yín kó kán sọmọ lára fún mi.
Yes.
Nǹkan tẹ̀ ń ké fún, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń wà. Ẹ stop, ẹ stop, ẹ má ké mọ́, ẹ má ké mọ́.
Guys, níbo là ń ti ọ̀rọ̀ Mama D gangan lọ́nà? Kí ni decision wa lórí ọ̀rọ̀ ẹ̀?
No, ó ti ń pẹ́ tí mo ti fẹ́ máa reason yín pé I don dey notice some kind thing, say you dey give some kind attitude. You know say level tí Mama D wà yìí, kan ẹlẹgẹ́ ni, because she be our mama. You dey reason am? So ó yẹ ká kàn fi Mama D lẹ̀, ká máa pamper ẹ̀, kó ń jókòó sójú kan, kó máa ṣàbíamọ. Ọmọ wa náà ló kúkú ń tọ́jú. Ẹ̀yìn wa ní ọlá wa ní na our pikin, ọmọ tó máa dilé mú lọ́la fún wa nìyẹn.
Ẹ bíá ibi ìbò. Àbájọ torí tí ò bá kí n ṣe bẹ́ẹ̀ ni kò yẹ kó gbàgbé ọ̀rọ̀ Yorùbá tó sọ pé ìyá ọmọ ó mọ iye ọmọ tó bí. Ìyá ẹgbẹ́ gan mọ iye ọmọ tó bí. Forget say he dey call am say mama, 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 màmá àwọn mélòó. Ṣó wá rí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi ti kúrò ní sọ̀wọ́ monkey dey work, baboon dey chop o.
Confirm.
Nǹkan tó bá ṣe ló máa jẹ́ o. Ah, káwa wá máa lọ ṣiṣẹ́.
Ká máa forí la kú, forí jágbó. Make we come dey cut, dey carry share give who? Person wey dey house. When she get belle, I reason am say okay, ó lóyún, ipò ẹlẹgẹ́ ló wà. Jọ kí náà palábíàmọ kò lè gbọ́mọ ẹ lẹ́ni.
Ọlọ́mọ ẹwẹ́ ni.
Mi ìwà tún gbọ́ yẹn rí kẹ́ ẹ.
I support you.
Well, you see this pattern wey you bring so, count me out.
I support you.
Ọlọ́run sẹ́.
I dey with you. Ṣe rí, my own be say ẹ jẹ́ ká lọ bá lé.
Eh?
Ẹ jẹ́ ká mójú ajé kò ní sọ. Ẹ jẹ́ ká tẹ̀sí lójú pé àwọn ò lè lọ máa ṣiṣẹ́ kóun wà ní kọ́nà kan kó máa gba owó. Tó bá fẹ́ continue pẹ̀lú iṣẹ́, ọmọ tí tó gbé fún nani now.
Kó resume
Kó resume iṣẹ́ now. Ká dẹ̀ jọ máa.
This one na gang up now. This one na gang up now. Me, I no dey o.
Babe, calm down.
I no dey. I no dey do this kind thing. Which level now? If mama dey here, you fit dey talk like this?
We go talk am.
Me, I go tell her.
No, no follow her argue. No follow her Kò sí wàhálà, òun ní sympathy, you get sympathy.
I go tell her na say you dey gang up. Ọbẹ̀ máa jojú ayé.
You get sympathy.
No be no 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 no.
We no get sympathy, right? Filẹ̀, filẹ̀, filẹ̀ sí. Tá bá ti lọ, tá bá ti dé, èyí tó bá kàn òun kó máa dá sí méjì.
Kó máa fún.
And wetin we go do be say we go confront her.
Oh.
Make she know, kò yẹ.
You know say you dey divide. This one na division o.
Lie lie.
You don start o.
See, me sef, I go still carry my belle, I go born my own pikin. But for now, we dey street, make we make the money. Na the money be the koko. Collect your money.
Ká lọ máa
Ẹ jójú ayé náà.
Jójú ayé bò, kí ló sọ?
Ẹ jójú ayé náà.
Ọmọ ọ̀rọ̀ yìí ti lọ náà, kí ló ṣẹlẹ̀? A ní kó máa pín tiẹ̀ sí méjì.
Àbúrò màmá lélẹ́yìí o. Àbúrò màmá.
Ó ní bá orí o, a ó jágbá. Àwa lọmọ fìbọn jalè. Àwa lọmọ fìbọn jágbá. Àlọ́, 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 àlọ́.
Thank you, baby.
Àlọ́, àlọ́, àlọ́. Àlọ́, àlọ́, àlọ́. Àlọ́, àlọ́, àlọ́. Àlọ́, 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 àlọ́.
Come baby.
Yàrá jaguda bàbá olè lọ́nà. Jaguda bàbá olè. Dára. Jaguda bàbá olè làwà. Nana jaguda bàbá olè. Jaguda bàbá olè. Nàwa.
Ẹ̀yin guys, ẹ sọ fún mi pé ń bọ̀. Kí ni kí fi ṣe yín lálejò?
Àfàlejò. Nǹkan tá a bá wá, ó wá important jàlejò lọ. A notice pé látìgbà tẹ́ ti lóyún, ẹ kì í tẹ̀lé wa lọ sí operation mọ́. Nǹkan tèmi kàn tiẹ̀ lérò ni wípé toyúntoyún lẹ máa máa tẹ̀lé wa ṣe tàtàtà. Kí ẹ kàn tiẹ̀ máa lọ nígboro wípé àwọn kan ló wá jà wá lólè o, toyúntoyún ló wá o. Ẹ ṣe yẹn. Ẹ tún bímọ tán nìyẹn, ẹ tún tẹ̀lé wa lọ sí operation mọ́. Ìyẹn ló jẹ́ ká wá béèrè pé kí nìkan tó ń ṣẹlẹ̀ gangan.
Ẹ̀yin guys, ẹ kì í sòótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀ fún mi. Mi ò ní interest mọ́, mi ò fẹ́ jalè mọ́. Ọmọ tí mo bí ó lajú mi sí nǹkan tó pọ̀.
Ah. Why now? You still dey gallivate o. Màmá yìí fẹ́ máa forí wa kọjá níṣà. Ní kò wá wá o. Ṣùgbọ́n eléyìí ọmọ òkókó tó wá látọ̀run, òun ló wá la ojú ẹ̀yìn ìyá ìsìn so many things.
Áńgẹ́lì ni.
Ah, mo tún fọ́ ọ. So in a nutshell nsìn, nǹkan tẹ́ ń jẹ́ kó yé mi nsìn ni wípé ẹ bá wa róòmù. Ẹ́.
Mi ò jalè mọ́. Má dẹ̀ advice ẹ̀yin.
Máma ẹ bọ́lẹ̀ ń bẹ̀ ẹ́. Ah, ṣé olórí ẹgbẹ́ máa ń tú ẹgbẹ́ ni? Ṣé olórí ẹgbẹ́ máa ń fẹgbẹ́ sílẹ̀ ni? Ah, never say never now. Kí ló ń jẹ́ ní ìṣiṣẹ́ mọ́ nígbà tí gbòòrò ṣẹ̀ṣẹ̀ ń dùn?
Group wey be say na you even.
Ẹni tó dá gúrùpù sílẹ̀, ó máa lóhùn ò ṣe ẹgbẹ́ mọ́.
Ṣé wọ́n fẹ́ máa tà wá sí free, ṣe fẹ́ yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ wa?
Èmi ò gbọ́ yẹn rí o.
Pátá wo lélẹ̀?
Èmi ò gbọ́ yẹn rí o.
Èyí lọ fà ó.
Iṣẹ́ ọ̀sẹ̀ na the baby matter.
Ẹ ní ò kí ń ṣe problem, kò sí wàhálà. A lè force wọn pé wọ́n máa tẹ̀lé wa lọ sí operation.
Àbí?
But àwa kan ò lè máa lọ forí lakú kéèyàn kan wá jókòó sí bíbá kó máa retí return. Láti ìsìn lọ, kò sí return mọ́.
100.
No more return.
Èmi gan respect return kan látọwọ́ yín. But guys, owó tẹ̀sí lè níṣẹ́ ti pọ̀ gan.
Ẹ lè establish ara yín pẹ̀lú owó yẹn. Ẹ move on pẹ̀lú life yín. Ẹ kúrò níbi olè jíjà yìí.
Mama, if advice sílẹ̀ o.
Advice.
Adviser, advice.
Mama, wa too much talk na offence o. Níbi táwa dẹ̀ bá life wa dé, nobody go tell us say na fish dey for land. Nǹkan tó bá wù àwọn la máa fàyè wa ṣe, kò yé yín.
Ẹ nǹkan tá a ní kó wá mọ̀ náà nìyẹn.
Ẹ kó máa
Guys, ẹ ní sùúrù.
A retí return
Guys, kò yẹ kó rí báyìí.
Olórí ìjọ fẹ́ dàjọ́ rú.
Guys.
Mi ì gbọ́ rí.
Ẹni fojú di wá fojú dukú. Ẹni fojú di wá fojú dàrún. Ẹni fojú di wá fojú
Lóòótọ́, òun ló ṣe atọ́nà wa débi tí a ti ní, àwọn síbẹ̀síbẹ̀ property wa ni. Látọjọ́ tí wọ́n ti ṣe fún wa ló ti di tiwa. So báwa ìfẹ́ kò kúrò lọ́dọ̀ ẹ̀.
Ṣẹ̀dẹ̀ mọ̀ pé àwọn àtùpà yẹn wà very very important.
Very.
Bá a ṣe fẹ́ kó kúrò lọ́dọ̀ ẹ̀ gangan gangan ló má ta sí mi. Ìgbà wo ni ká lọ kó?
Eh, you dey talk ìgbà wo ni ká lọ kó? You know say na me be the access person now.
Ṣé ẹ rí ọmọ náà là ń rán sí iná? Spyro náà ló súnmọ́ wọn máa dì. Òun náà ló máa lọ bá wa kó. Wọ́n jọ understand ara wọn, ọ̀rọ̀ ara wọn jọ yé
Ah, sao now. Which one be iná? Ta ni iná? Why do you fi mi wé ná?
No be like that, babe.
Òwe ni, why you go dey talk like Calabar like
Why you go dey compare me with fire now? You wan make I burn all of you?
As e dey do sef, e dey do like fire.
Well, she's right o.
You know.
Àwọn èèyàn míì ọmọ mi ni wọ́n. Àwọn èèyàn míì
Tó bá ti yá yín tẹ́fẹ́ bẹ̀bẹ̀.
Every time, our body
You are still going through the corner. Corner lẹ̀ ń gbà ẹ̀yin ẹ má bẹ̀bẹ̀.
Ibi náà.
Ọlọ́run na fire.
Ẹ má bẹ̀bẹ̀.
Wo bí Wo bí irú èmi ọmọ mi là wá.
Oya, no offense, no offense.
Irú èmi atẹ́gùn lèmi máa fẹ́ yẹ anybody.
Wàá ṣe Ọmọ mi mọ látijọ́ yìí o.
Story story.
Ah, ẹ wo ẹ fi Spyro lẹ̀.
Bọ́dà pé náà ni ò dá nínú gbogbo ẹ̀.
Why you come dey put petrol now?
Oya,
Why you dey put petrol now? Why you dey put petrol now?
Gbàgbà wẹ́.
Ẹ ó yá now, ẹ dúró sórí ọwọ́ yín.
Ó yá, má bínú.
No now, if you wan beg, make you beg directly. Which one be? Why you dey go through the corner?
We don dey beg.
Beg you now.
Beg directly, no dey
Ìgbà wo ló máa lọ? You know say we get operation tomorrow.
You don do, I go follow am.
Ìgbà wo gangan ló fẹ́ lọ? You know say we get operation tomorrow.
I go go now after the operation. Àbí ká lè máa lọ sí operation ká fèsì yẹn.
Ká má lọ bá wo operation tá ti prep sílẹ̀ tá ọmọ yẹn wàhálà tí aláyé ṣe lórí iṣẹ́ yẹn náà. Ah, má gbé yẹn wá o, a máa lọ o.
After the operation, I go collect am.
Make we go run this operation.
Tí bá tiẹ̀ wá sọ pé mi ì lọ rárá nǹkan kílẹ̀
You no fit do that one now. Uh-uh.
Èèyàn máa máa dì ó máa lọ.
You no fit do that one now. Do what you like.
Ẹ gbowó wọn kẹ́yìn wọn pa.
Ẹni tó bá gbójú sókè nu ikú pa.
Ọ̀ṣẹ́ ìwọ ni ìlú pọlọpàá. Afẹ́ now, you dey mad me.
No panic. Wọ́n máa fi ọgbọ́n lọ sí. Are your guns loaded?
Loaded, loaded.
100.
Attack!
Attack! Tẹ́lẹ̀ pariwo.
Ẹni tó mọ àti wáyé onírùngún, òun náà ló mọ àti lọ ẹ̀. Bíná bá jó lóko, màgàlà adéléròyìn olúmọkò o. Gbogbo ohun tí n bá sọ lónìí báyìí ó ti di àṣẹ o, nítorí àti lọ àti bọ̀ wọn kò ṣẹ̀yìn kíní burúkú yìí. Láti sin lọ, mo fẹ́ kó padà lẹ́yìn wọn, nítorí ìkọ̀kan báyìí lọmọ wọ yọ sọnù, ó yẹ ẹ máa yọ sọnù.
Ah. Very good of you. Bastard. Ah!
Ìrìn àjò ayé mi, ìrìn àjò ayé mi o. Oh, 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 ìrìn àjò ayé mi, ó kọjá àfẹnusọ.
Àǹtí, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́. Say bye bye to your aunty.
Bye bye.
Say bye bye. Ẹ ṣé ma. All right ma.
Máa kú o.
Ẹ gbà mí o, ẹ gbà mí o, mo ti rí ṣọwọ́ mi.
Ọmọ mi máa kú o.
Mo ti yí padà, mo sọ pé mi ìjẹ́bọ̀, mo ti ṣe mi ìjẹ́bọ̀, ìjẹ́bọ̀, mi ìjẹ́bọ̀, yẹ, mo kú o, mo kú o, tọ́lá sọ̀rọ̀ mi báyìí, báyìí o, kí ni mo ṣe?
Máa fi mí sílẹ̀ lọ.
Ẹ gbà mí o.
Abiyamọ ayé, ẹ ṣàmì àdúrà o. A ò ní fojú sunkún ọmọ. Iye. Máa fi mí sílẹ̀ lọ. Abiyamọ ayé, ẹ ṣàmì àdúrà o. A ò ní fojú sunkún ọmọ. Iye, iye, iye. Ọmọ mi dà. Ọmọ mi dà. Ayé mọ́ fọmọ dání lóró. Ayé mọ́ pọmọ mi. Ẹ má gbàyọ̀ mi lọ́wọ́ mi. Máa kú o. Iye, iye. Ọmọ mi dà. Ọmọ mi dà. Ayé mọ́ fọmọ dání lóró. Ayé mọ́ pọmọ mi. Ẹ má gbàyọ̀ mi lọ́wọ́ mi. Máa kú o.
Now showing on Yoruba Premium Plus.
Mi mọ̀ pé tí ẹ ti ta tó tó ilé yìí o, Ọlọ́run ṣàánú mi. Ọlá, mò ń jí ẹ.
Is there a fire outbreak?
Yes, there is fire on the mountain. Run, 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 run because ayé ẹ ti bàjẹ́. Ah! Mi mọ̀ pé tó yìí, Ọlọ́run ṣàánú mi. Kí ni mo wá ṣe báyìí?
What are you doing with my phone?
Eh?
What are you doing with my phone?
Ó fi ìbéèrè béèrè béèrè lọ́wọ́ mi. Ọláṣọ́ ò ti máa ṣe èrè báyìí. Fẹ́mi sórí ẹ̀ ò ti máa yí báyìí. Ẹ́! Ha! Ìwọ Ọlọ́run, nǹkan tó fẹ́ fi sọ fún mi lélẹ́yìí, abálájọ, ọmọ máa dojú fọ́ǹbọ̀lẹ̀, ọmọ máa dojú fọ́ǹbọ̀lẹ̀, ọmọ máa ring, ò ní gbé, ò ní lè receive call lẹ́gbẹ̀ẹ́ wa láì kí n ṣọ̀tẹ̀. Kí ló dé ṣo fẹ́ báyé mi jẹ́ ni Ọlá, kí ló tún fẹ́ tí mi ò ṣe fún ẹ? Ẹ́!
Ṣàléwà, sorry, in the first place, ó má ṣe o. Mi ò kúkú ṣe ayé wa, ìyàwó ni mo ṣe fẹ́. Sórí, kò yẹ kí n react. Sórí, kò yẹ kí n nà ẹ́. Ṣùgbọ́n màá nà ẹ́ based on two things. Number one, ó mú mi rántí Bíbélì, Proverbs 22:15 sọ pé àyà ọmọdé ni wèrè dì sí, pé pàṣán la fi máa tú jáde. Number two, sórí àlá tí mò ń lá yìí, mi ò mọ ọjọ́ tí màá tún lé àlá yẹn bá mọ́. Ọmọ yẹn tó jẹ́ papaya ẹ̀, mo fẹ́ run lójú àlá yẹn fúnra ẹ̀ ló seduce mi. Ó gbé wá kádẹ́ bẹ̀rẹ̀ kínní yẹn ló pariwo burúkú ìjáde. Ṣàléwá, ah, màá mà nà tiẹ̀ ta.
Àṣìfẹ́, ó tún fi síìsì bá mi sọ̀rọ̀.
Ó dẹ̀ jí mi, ó dẹ̀ jí mi. Ó jọba ló fẹ́ gbọ́ mi, jọba ló fẹ́ gbọ́ mi, jọba ló fẹ́ gbọ́ mi. Sọ̀rí ronú tó jẹ́ irun yẹn, ronú tí ò jẹ́ irun lójú àlá yẹn, màá rún ẹ.
You Can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Business card bandits.
You know these people very well. Yet, ẹ tí ì rí wọn mú.
Oyin ládùn ọsàn, ọlọ́sàn yín kiri lọ o.
When it comes to ọ̀rẹ́ wa, money na water.
Yes o.
Báwo ló ṣe rò wípé mo máa feel ìgbà tó decide láti gbólóṣó wọnú ilé?
Ilé tá à ń lò ní much security, bó tilẹ̀ jẹ́ wípé ilé politician ni. He has just one security guard, no backup.
Ṣé ọrí ọ ní sọnù àtọ́níkú ìjọ kan á pàdé.
You are like God sent into my life.
Kí lẹ lè mọ̀?
My wedding dress.
Ẹ sọ fún mi pé ẹ fẹ́ ṣe wedding.
Kò ṣáà ṣe pé bóyá mo toast ẹ, mi ò dẹ̀ sọ fún ẹ pé mo fẹ́ fẹ́ ẹ.
You thought nothing of me than a fling, right?
Jẹ́ ká wà honest, bedmate ni wá.
Get down! Ejò, ẹ gbà mí, ẹ ṣàánú mi.
Ṣé bí kí n?
Ejò máa pa mí.
Ikú yìí ò tí ì yẹ lórí ẹ rárá.
Ìwọ ló wà Fáyọ̀bí.
Business got bandits, business got bandits.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Ìwọ àlùjọ̀nú yìí ó yá láòdù ẹ̀ wá ṣeré. Wàá rí bóun mi ṣe ń jágere. Ẹnájì yìí pọ̀ gan-an, torí ẹ̀ ni mo ṣe ń fi kànràn kan.
There has been weird stuff happening in this house lately. Bí kílẹ̀kùn kàn dédé máa ṣí, àbí kó máa padé fúnra ẹ̀.
Èmi àti ẹ látijọ́ wà ní o ò sọ pé o rí nǹkan kan, ò sọ pé o gbọ́ nǹkan kan.
Tí bá ti dá wà ló máa ń wà, kò ní wá bó ṣe dúró tì mí lélẹ̀ yìí.
You feel threatened?
I feel terrified.
Ọmọ tí ń bẹ nínú ẹ̀ kì í ṣe tiẹ̀.
Ìwọ ló wù ú, ìwọ ló máa sọ rí.
Mo yanu lẹ́yìn sí mímọ́ nípa gbogbo agbára tó ń jẹ́ mímọ́, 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 mímọ́.
Má ì tí yọ àyànjú lórí oyún yẹn o, nítorí wípé nobody knows what tomorrow is. Èmi ò gbọ́ rí níbi kankan pé wọ́n ń gba oyún lọ́wọ́ ọyàn láì kí n ṣọmọ oyún tó ò tí bí.
I am not crazy, orí mi ò dàrú.
Mo lọ́jọ́ orí rẹ tèmi, èmi lọ́jọ́ orí rẹ tèmi, orí rẹ làtìkò ní títí ìjọba ìlú kọ́.
Kí ló ṣe, kí ló rí? Ó ṣe jẹ́ gbà tí mo kúrò mi báyìí, òun ló bẹ̀rẹ̀ sí ní rírì kúrì.
Gbogbo ẹ̀yin àlùjọ̀nú lẹ́yìn, we command you to bọ́tàjọ́.
There's a fire on the mountain.
Yeah! Mo bẹ́ẹ̀ máa.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Yé, ẹ gbà mí. Kí ni o má para rẹ? O má para rẹ.
Àsùnkẹ́ bá súnmọ́ ẹ̀yìn tí ẹ̀ súnmọ́ ẹ̀yìn díẹ̀ nù, àmì mi ìfẹ́ràn gbogbo eléyìí.
Ẹ mọ̀ tí ń kanra mọ́ mi.
Mi ìkanra.
Kí lẹ ṣe fọ́lọ́run tó le tó bẹ́ẹ̀?
Sẹ́rí lọ́dọ̀ tí orí ibú ló bá dé.
Ẹ já wọlé lọ sí kinní yìí. Ó dáa, bẹ́ẹ̀ bá tiẹ̀ wá fẹ́ nira yín la, ẹ̀yin sáà sùn kẹ́ ẹ̀ nà gbalaja, ń gorí yín ṣe gbogbo ohun tó bá yẹ ní sí.
Kémi àti ẹjọ́ máa ṣe nǹkan yìí. Lẹ́yìn tí mo ti gba Jésù sínú ayé mi.
Èmi náà ti gbà á.
Pásítọ̀, ẹ wọlé, ẹ nìṣó. Ẹ wá lọ ṣe tiyín náà tẹ́ ẹ bá ti fẹ́ pé èèyàn kankan.
Aláriwo wọ́ sáà bẹ́ẹ̀ mi gbé pátá mi o, mo gbàgbé pátá mi nù ilé, máa gbé pátá mi o.
Mo fi sílẹ̀. Àsìkò ọ̀gẹ̀dẹ̀ kan rèé. Ọ̀dà.
Ẹ wá. Bó wà ní?
Kí ni?
Ẹ̀kan. Jásẹ̀ kan kó tó máa dà.
Àsùnkẹ́, ṣé wọ́n ṣe pè fún ẹ?
Yóò lọ báyìí.
Dúró, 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 dúró. Àsùnkẹ́ sọ́gbà, Àsùnkẹ́ wọ́n nílẹ̀ o.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Ọ̀ká ṣe rúgúdú wọlé, ọ̀ká ṣe rúgúdú wọlé, ejò ṣe rọ̀gbọ̀dọ̀ dáná.
Kí lẹ́yìn náà wá ṣe
Mo ní títí tó fi máa bí oyún inú ẹ̀, inú ilé yìí ni mo máa wà.
Get your mother out of this house.
Ṣé ẹ̀yin ti pè fún ọmọ títẹ̀ yín pé ẹ̀yin bọ̀ mí?
Ọmọ ìlú ẹ̀ka máa pè ní gbèrègbèrè ayé.
Wọ́n gbà gbé wọlé fún mi.
Ṣe bẹ́ẹ̀ nílé títí yín? Ẹ fún mi láyè láti sọ fọ́kọ mi pé ẹ máa wá.
Ìyọkọ mi ló ní ẹ̀tọ́ àti gbélé ọmọ ẹ̀. Ìyọkọ mi kò wá dára láàmú bí báwo ni sì ṣe jẹ́.
Wọ́n á bí bàbá ẹ̀ dà kó dìde dìde. Bí ìbá ṣe ọlá tiẹ̀, ta ló ìyá ní ìbá jẹ́ wèrè kú.
Darling, I'm pregnant.
Ẹ kúrò.
Ee, Tolú, kò yẹ wípé ọlá ọmọ mi, òun ló fi mí, òun ló fi kan fanda.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.